Kún fún wàrà àti oyin.
Ah, èmi ní.
Àwọn ẹ̀ dáa gan ni.
Ó dáa o.
Oríṣiríṣi àpáta la sáà rí ń bẹ̀.
Gbogbo àwọn nǹkan tí mo ti ẹ̀ ń gbọ́ nípa ìlú yìí ó ń múnú mi dùn gidi gan-an ni. Ẹ ṣe ni wọ́n tún sọ pé gbogbo àwọn ìwádìí tá à ń ṣe ń pa àpáta wọn yẹn ni pé ó máa jẹ́ káwọn òyìnbó tún ràn wá lọ́wọ́ sí i, wọ́n á fowó kún owó wa.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tó ń fu èmi láyà ni pé kí ló dé tí kábíyèsí wọn ò jẹ́ àwọn gbó tápáta náà wà?
Ìyẹn náà ni ò yé mi o. Àmọ́ ṣé wọ́n ò mọ̀ pé nǹkan tó bá bu yìí là á dáwọ́ bò ni? Irú àwọn àpáta yẹn ṣọ̀wọ́n, o ò lè rí wọn káàkiri.
Orí wí, orí wí, orí wí, ṣùgbọ́n Látòyè, ṣé kò sì tó tẹjú mọ́ omidan tó báyìí?
Àjẹ́ ń tẹ̀júmọ́. Látijọ́ tí mo ti lọ ń ṣe ìwádìí káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀, mi ò ṣalábàápàdé irú omidan báyìí rí. Ó tún wá ń yẹn ẹja.
Ọlátóyè, ṣé àwọn bọ́rọ̀ tá à ń sọ lọ jàre, kí ló ṣàǹfààní inú ogun tí ń ṣe, kí ló ṣe pàtàkì inú pé yanja? Èmi ò rò pé ìyàtọ̀ wà láàrin iṣẹ́ tá a lọ ṣe nílẹ̀ yìí bò àṣẹ tá a ṣe nílẹ̀ yìí, àgàgà àwọn àpáta yẹn, gbogbo àpáta ló jọra wọn. Ọlátóyè, Ọlátóyè, ṣó ṣe nǹkan.
Ṣó o wá lérò wípé gbogbo àwọn àpáta yẹn fi nǹkan kan jọra wọn ṣá?
Ọ̀gbẹ́ni, wọ́n fẹ́ kọ́ tanná fún mi jẹ, mo mẹ́jú bó ṣe lérò lọ. Ìwọ tó jẹ́ pé tọkàntọkàn ló máa fi ń ṣiṣẹ́, kí wàá ló wá ṣẹlẹ̀ lákòókò yìí?
Ọ̀rẹ́, lóòótọ́ mo ronú pa omidan tá a rí lẹ́ẹ̀kan yẹn. Ohun mi pọ̀.
Ọmọbìnrin tá a rí pọ̀, ṣé tọ̀nà odò ni àbí tígbà tá a fẹ́ gorí àpáta?
Etí yẹn já.
Tí ń yẹn já. Kí ló ṣe?
Ìbíkúnlé, ọkàn mi ń sọ fún mi pé omidan yìí yàtọ̀ gedegbe sáàrin àwọn ẹkẹgbẹ́ rẹ̀. Ó dàbí wúrà olówó iyebíye.
Ìgbà wo ni wọ́n di àwòsàkun àbí àwòràwọ̀ ní ká fi ọ́ wé tó fi mọ ìyàtọ̀ nínú ọmọ tó dàbí wúrà àti tó dàbí gígí? Àti pé wàá rántí bó ṣe fi lé sí o, Làbàkẹ́ wà ń lé fún ọ. Èmi ò fẹ́ wàhálà bàbá Làbàkẹ́ àti ìyá Làbàkẹ́ o.
Ìlú yìí rẹwà púpọ̀ o.
Tóyè.
Gbogbo àwọn nǹkan àlùmọ́nì, gbogbo ibi tí àwọn òyìnbó máa ń nífẹ̀ẹ́ sí láti máa wà ní gbogbo bí yìí o.
Ǹjẹ́ ibùdó tán ló ga jù ní agbègbè kọ́ èrè?
Òun náà ni wọ́n ní tó bá gun orí rẹ̀ bá gbogbo ìlú pátápátá yípo ló máa rí.
Tóyè, èmi ó gòkè.
Èmi gan gòkè.
Ọkọ̀ ṣe lè ń para ni. Ṣe lè ń para. Ṣé o lérò pé kò sí pé ààrẹ nìkan ká tó gòkè?
Irọ́ o. Já gòkè.
Ìjọba la kó ṣiṣẹ́ fún.
Ẹ.
Tó ń bẹ̀. Ìwọ Tó yẹ alákọ̀ọ́rí, ìwọ ló ń bá mi dùyàwó. Kí ló tẹ́ pé tó wù mí ló wù ọ́ náà?
Ta ló ń bá ẹ dùyàwó? Kí ni nǹkan tó wù ẹ́ tó wù mí? Àti wípé ta nìyàwó tó ń bẹ ẹ dù?
Lórí ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ọmọ Làbákẹ́ aya mi ni tó ń gbọ́n tẹ̀lé lẹ́yìn. Kí ni pọ́ lẹ́rìn?
Ọ̀rọ̀ rẹ tẹ̀rín. Èmi Ọlátóyè Tinubu ń bẹ ẹ dùyàwó. Èmi. Sórí ọmọ Làbákẹ́ tí wọ́n ń wò yẹn, ìyàwó tèmi ni, kò dẹ̀ sí yàrá ìyá bàbá ńlá pé tó lè gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, jẹ́ sọ fún ẹ, má fà àkókò ẹ̀ ṣòfò. Kó o pò ó kéde ọjà kó wáyàwó rẹ̀ lọ síwájú lọ́hùn.
Wo àwàdà kẹ́ríkẹ́rí kọ́ mo wá bọ̀ ṣe ní àyè.
Èmi kò bá ṣeré. Nítorí mo wọ ṣẹ́ẹ̀tì.
Sọ ti yọ, mo lè gbégún létí, mo sì lè tò sálẹ̀ ànítorí ọmọ Làbákẹ́ mi. Tó o bá wá lónìí gbọ́ tó kọ tí kún, ajápọ̀ jẹyàn rẹ̀ sùn. Ó kùn yẹn láyọ̀ tó Èmi mo sọ bẹ́ẹ̀.
Irọ́. Èmi. Irọ́ ló pa.
Ó rí lọ.
Mẹ́gbàá rẹ̀ ò lè fi mí ṣe nǹkan kan. Ẹ̀yin ọmọ aládàáda tẹ́ kàwé tẹ́ lẹ́kọ̀ọ́ yìí. Èmi kàwé mo gboyè. Mo kàwé mo gboyè. Ìyàwó tèmi ni ọmọ Làbákẹ́ wọn bí yàrá ìjà rẹ̀ da. Lọ bá àbá rẹ̀ kó lọ bí wọ́n. Torí mo ti kàwé, ó ń pòwe fẹ́mi. Wọn bí bàbá ńlá bàbá kú ẹ̀dá. Ẹ̀yin ọmọ aláìníran aláìlẹ́kọ̀ọ́ játijàti burúkú yìí.
Àdìgún, ìwọ ló ń béèrè mi.
Làbákẹ́ mi ni, àárò rẹ ní sọ mí, òǹfàfẹ́ rẹ ní dààmú ọkàn mi.
Ẹ̀mí ló mo fẹ́ sọ fún ẹ pé kò lè ṣeé ṣe. Ṣé wo mọ̀ pé ẹgbẹ́ iṣu kọ́ niyàn ni? Ó máa dáa kó lọ wá àwọn ṣàwáwù ẹ̀ síwájú o. Ṣó ti yí ẹ? Ire o.
Làbákẹ́, Làbákẹ́, ọmọ ẹ̀ má fi mí lẹ̀ lọ. Irọ́ ló pa o, ó dá mi lójú pé àgọ́ mi náà dàdí rẹ gbẹ̀yìn.
Kí ló wá ṣe olólùfẹ́ mi tó wá sùn gbàgbé ara ẹ̀ lórí ìjókòó báyìí?
Ìfẹ́ mi, mi ò sùn. Mo kàn ń wo ìrírí ayé mi.
Ó dà bẹ́ẹ̀. Lóòótọ́ ọ̀jọ̀gbọ́n ni ẹ́, ó dẹ̀ dá yàtọ̀ láàrin gbogbo àwọn akẹgbẹ́ ẹ̀ tó kù. Àmọ́ ìfẹ́ mi, oúnjẹ ti ṣe tán. Já lọ sínú yàrá ìjẹun láti lọ jẹun.
Ó ṣe.
Ó yá. Dèyí tí ìwé lẹ́nu. Gbogbo ìgbà ní kẹ́ máa kàwé ló dé.
Ṣé ẹran kan ló wá tọ́ sí mi?
Tó bá ti jẹ ilé ìtàn, mo bẹ́ẹ̀ fi mí sí.
Ẹ ǹlẹ́ o, arẹwà.
Ẹ káàbọ̀.
Orúkọ tèmi ni Ọlátóyè Pedro.
Tíléwá lórúkọ tèmi. Ìrànlọ́wọ́ mo lè ṣe fún yín?
Ìsọ̀rọ̀ sí yín jọta mòye o. Ẹ má bínú o, ilé ìwé gíga wo lẹ lọ?
Arákùnrin, ìrànlọ́wọ́ mo lè ṣe fún yín?
Ebi ń pa mí ni.
Ebi?
Bẹ́ẹ̀ ni.
Èmi náà rí pé ń gbádùn ẹ̀.
Ọdún àmọ́ ìyàwó ẹ má bínú o. Ṣé lóòótọ́ ni pé Tiléwá ló ṣe oúnjẹ àbẹ́yìn lẹ́sẹ̀?
Ṣé ìnáwó ilé ilé nítorí mo ṣe wàhálà kankan kiri ni? Gbogbo àti Tiléwá bá ti wà ní onímọ̀ dáná.
Ẹ mọ̀ dán lóhùn.
Oúnjẹ ìdùn.
Tó bá ti dùn lẹ́nu rẹ̀, ó ti parí.
Ogun ogun ogun. Ìjọba ń gbómi ṣanwó yẹn, mi ì jẹ mọ́.
Kí ló dé?
Mi ò jẹ mọ́.
Bí ti bó o, kí ló ṣẹlẹ̀?
Ikùn mi ti kún náà ni.
Bí ti bó o, sóúnjẹ òun ò dùn ni. Mo dẹ̀ sọ fọ́mọ ọ̀dọ̀ pé kò sí dáadáa o. Ẹ Ọláwà.
Má yọra ẹ lẹ́nu. Ṣe bóúnjẹ yẹn náà ló ń jẹ yẹn tí ò bá dùn mo jẹ́rẹ̀ wá ti fọhùn. Ikùn mi kàn ti kún ni, mi ò jẹ mọ́, bá ń gbómi ṣanwó. Bá ń gbómi jẹ́ fọwọ́ mi. Ó lè jẹ́rán kejì náà mọ́.
Ó dáa, ìwọ ló mọ.
Òṣùpá 5 ni mo fi ṣọ̀rẹ́ ń bá mọ́. Ọmọ Tiléwá, ó ti tó bí òṣùpá 5 báyìí tèmi àti ẹ ti ń bọ̀ rẹ̀ wá bọ̀. Bó tiẹ̀ jẹ́ wípé mo ti parí ìwádìí ẹ̀kọ́ mi láàrin òṣùpá 3. Àmọ́ torí mo fẹ́ máa rí ojú ẹ̀ lójoojúmọ́ ló jẹ́ ń lọ tọrọ àyè sí ibi iṣẹ́ pé mo sì fẹ́ wà níbí. Ọmọ Tiléwá, lóòótọ́ ó yàtọ̀ gédégbé láàrin àwọn omidan ẹgbẹ́ rẹ̀ yòókù o. Kọ́hún ẹ yàtọ̀ láàrin òkúta, iyọ̀ ẹ yàtọ̀ láàrin iyẹ̀pẹ̀. Ó rẹwà lọ́mọbìnrin, ó tún wá jẹ́ àpapọ̀ ìmọ̀ àti òye. Ọmọ Tiléwá, jọ̀ọ́ mo fẹ́ kó gbọ́ ohun tí mò ń bá ẹ sọ.
Ọlátóyè, tẹ́mí tiẹ̀ ló ń sọ ọ́. Ohun tó bá sì ń dunni nípọ̀ lọ́rẹ̀ ẹ̀ ni. Èmi náà mọ ipò ó dá lọ́kùnrin, ṣùgbọ́n ẹ̀kọ́ ló wà lọ́kàn tèmi báyìí. Èmi ni àwọn òbí ìlú wa fi ń ṣe àwòkọ́ṣe fún àwọn ọmọbìnrin wọn. Báwo ló ṣe máa wá rí tí n bá padà di ẹni yẹ̀yẹ́?
Ẹni yẹ̀yẹ́? Ẹni yẹ̀yẹ́ bíi ti báwo?
Lótìtọ́ ọmọlúàbí ni ọ́, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ìjọba bíi tiẹ̀ ni wọ́n ti já àwọn ọmọbìnrin wa lólè ara, tó sì ti fa ìtìjú fún àwọn mọ̀lẹ́bí wọn àti àwọn ọmọbìnrin náà.
Irọ́, ọmọ Tiléwá, ó mọ̀ o. Ó mọ̀ wípé èmi Ọlátóyè Tinubu mo yàtọ̀ gédégbé láàrin àwọn akẹgbẹ́ mi o.
Wo arákùnrin, kò sí nǹkan kan tí mo mọ̀ nípa ẹ ju iṣẹ́ tó ń ṣe àti orúkọ ẹ lọ.
Tó bá fẹ́ mọ̀ mi dáadáa, ṣo ṣetán láti tẹ̀lé mi lọ sílùú mi? Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Kí láǹfààní ìlú ńlá tó yẹ pé àwọn ọkùnrin bíi tiẹ̀ báyìí ni wọ́n ti fi ọ̀rọ̀ ìlú ńlá jẹ àwọn omidan ìlú wa lólè ara, tó yẹ pé tí wọ́n bá mú wọn débẹ̀ tán, tí wọ́n bá dẹ̀ ti ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe tán, wọ́n á dẹ̀ dá wọn padà sọ́dọ̀ wa. Wọ́n ọ̀gbẹ́ni, ó lè fi ṣúgà gbòyìn lọ́wọ́ mi o. Ó tiẹ̀ ti tó gẹ́ bí ibi tá a sọ̀rọ̀ dé yìí, mo ti fẹ́ máa lọ torí mo ní nǹkan tó pọ̀ tí mo fẹ́ ṣe ńlé.
Ọmọ Tiléwá, má fi mí lẹ̀ báyìí. Ó dáa, máa mú ẹ lọ sílùú wa, màá dẹ̀ rán ẹ lọ sílé ìwé.
Tóyè, ó ṣé mo dúpẹ́. HSC certificate tí mo ti kẹ́kọ̀ọ́ gba oyè ní Olivet Baptist High School, ó ti tẹ́ mi lọ́rùn. Tọ́lọ́run bá sì ní pé máa lọ sí fásitì Ìbàdàn tó wù mí lọ, á jẹ́ pé owó àgọ́ ara ni màá fi lọ.
Ìyẹn ni pé Tiléwá ọ̀tọ̀ láàrin omidan ẹgbẹ́ rẹ̀.
Ó jọ mí lójú, ó jọ mí lójú gidi gan-an ni.
Ṣé ìgbéraga ni ká wá pè ní àbí àfojúdi?
Kì í ṣèkan nínú méjèèjì, àmọ́ orúkọ tá a pè gan-an ni ò yé mi báyìí.
Tóyè, ọmọ Làbákẹ́ lówó, Ó rẹwà, ẹ pàápàá jùlọ ó nìkan ni àwọn òbí rẹ̀ bí. Ìyún fún ọ pé ìwọ ló jogún gbogbo táwọn òbí rẹ̀ ní. Kí wàá ló wá ń rí lára àtìlé wa dáadáa yìí?
Ọ̀rẹ́, ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́ o.
Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Owó máa tán, èèyàn ló máa kù. Gbogbo nǹkan kọ́ lówó bí kì í ṣe ìfọ̀kànbalẹ̀, àlàáfíà àti ìdùnnú. Sórí gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yìí, gbogbo ẹ̀ ní Ọmọtíléwá máa fún mi lẹ́yìn tí bá ṣègbéyàwó pẹ̀lú ẹ̀ tán.
Ẹ a mọ̀ pé ẹ Làbákẹ́ ò ní wà, tóbìnrin ò bá sì ní wà, ìṣe ló burẹ́wà. Ẹ ṣùgbọ́n gbọ́nàgbọ́nà ni Làbákẹ́ fi jìnnà sí Tiléwá bíi sánmọ̀ṣẹ́ jìnnà lẹ̀ ni. Kí wàá ló wàá ṣe fún wàhálà àti fìtínà títí Làbákẹ́ ò fojú rẹ̀ rí lórí ọ̀rọ̀ fẹ́ rẹ̀?
Bí igi bá rí lugi, tòkè ẹ̀ là á kọ́ rí.
Igi wo ló wá wó lura wọn?
Ẹ ìwọ máa wòran bí Tiléwá bá ti gbà fún mi báyìí, sórí ìyókù bíntín ni o, bí òwú ìtanná.
Ẹ ṣó wá rí ẹ, tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Tiléwá, ó sì ṣetán láti fojú winá ìfẹ́ Làbákẹ́, èmi mọ ọ̀nà tá a lè gbé gbà.
Ọ̀nà wo?
Ọmọtíléwá, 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 èmi ló mọ̀ pé ọ.
Ẹ̀mẹ́ta ni màámi.
Ìjọ onífẹ̀ẹ́ ọmọkùnrin tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni màámi, mo nífẹ̀ẹ́ rẹ̀ lọ́pọ̀.
Ọmọ ẹni ò bá jọ ní àbáyọ. Ìwọ nífẹ̀ẹ́ ọmọkùnrin tó ò mọlé, tó ò mọ ẹbí ẹ̀. Ó sì tún láyà, ó tún sọ níwájú èmi tí mo bí ọ. Ah, àbọ̀ wá bá lọ́rọ̀ tiẹ̀, ń lé eléyọ̀rọ̀ lọ tán kí n tó padà wá bá díẹ̀ tiẹ̀. Ẹ ǹlẹ́ olólùfẹ́, ẹ dákun, ìdọ̀bálẹ̀ ilé ìṣe wà. Ìwọ láyà, ó gẹ̀ẹ́sìn wá bẹ̀ mí nínú ilé. Àbí bẹ́ẹ̀ kọ́? Rárá o, má ṣì mí gbọ́ o. Ìyìn sọ pé ò tí ì tó láti fẹ́ bí o. Àmọ́ ò tí ì mọ̀ bí wọ́n ṣe ń fẹ́ bí nílẹ̀ káàárọ̀ òjíire. O ò tọ́ lẹ́ni tí bá mi jókòó rú jókòó pé o fẹ́ fẹ́ ọmọ lọ́dọ̀ ti tèmi. Ó padà lọ lé yín, ó lọ sọ fáwọn tó bí ọ lọ́mọ, torí èmi àti wọn ni sàwáwù. Ọjọ́ kíjọ́ tó bá wá tó mú àwọn tó bí ọ wá bí, ìnìkan tó rí pẹ́sẹ́ẹsẹ́ lọ́dọ̀ ọmọ ti tèmi. Ó gbọ́, ẹ lè dìde, ẹ wá máa lọ.
Ṣé gan-an?
Kí ni gbogbo wúròwò tó ń bá mi sọ yẹn? Jẹ́ kí n sọ fún ẹ, gọ́tà dọ̀tí ọ̀rọ̀ ló ń jáde látẹnu ẹ yẹn. Ah, ah, ẹ máa wò mí, àìfi ni pé ní àìfèyàn pèyàn tó máa ro okú tó máa tẹ́wọ̀ lù. Ó tiẹ̀ ti yẹ kára ti fún mi. Àtìgbà tí wọ́n ti gbé ẹ lọ síbi tó ti lọ ṣiṣẹ́ ìwádìí ló ti ń wùwà, ló ti bẹ̀rẹ̀ sí wùwà bákan bákan. Ó ti yẹ kára ti fún mi. Ẹ kò burú, kò bàjẹ́. Màá wá rí i wípé wọ́n gbé ẹ kúrò níbi tó ti ń ṣiṣẹ́ báyìí, kó bá mi gbé ẹ lọ síbi tó máa jìnnà réréréréré. Bóyá tó ń bá ṣe yẹn, ara ẹ̀ á balẹ̀.
Màámi, láti ọjọ́ tẹ́ ti bí mi, gbogbo nǹkan tẹ́ bá ń fẹ́ ni mo máa ń bá yín fẹ́ o. Ibi tí ẹ bá fi ẹlẹ́mọ̀ṣọ́ mi sí báyìí ló máa ń ṣọ́ o. Gbogbo ibi tí ẹ bá ní kí n tọ̀ ni mo máa ń tọ̀ o. Mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu rí o. Àmọ́ lọ́wọ́ yìí, nǹkan tẹ́mi náà bá fẹ́ gbọ́dọ̀ bá mi fẹ́. Tí ilé wa ni màá fẹ́ gan.
Ẹ ò gbúdọ̀ sọ́jà, má pè já, má pe orúkọ yẹn já. Jẹ́ kí n sọ fún ẹ, a kì í gbà kàtà lọ́wọ́ akitì, a kì í gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Kò sí ọmọbìnrin míì tó máa wá gba ipò ọmọ Làbákẹ́ nínú ilé yìí. Làbákẹ́ ní lánàá, òun ní lẹ́nìí, òun tún ní lọ́la.
Màámi, ẹ ṣì, ẹ ṣì. Ó ṣe mí láàánú wípé ibi tẹ́ ẹ̀ ń roko sí kọ́ lẹ máa gbin èso tèmi sí. Okùn ìfẹ́ tó wà láàárín mi àti Làbákẹ́ ti já.
Kò burú, bí kún ló lóko ni o, bí pàkúté ni. Ó dìgbà náà, kò burú.
Màámi, mi ò lè fẹ́ Làbákẹ́, kò sí nǹkan tẹ́ lè bá mi sọ, mi ò lè fẹ́. Okùn ìfẹ́ tó wà láàárín mi àti ẹ̀ ti já. Ọmọ Làbákẹ́ jàtìjàtì wò lọ́mọ tí ò lẹ́kọ̀ọ́. Mi ò ṣe. Okùn ìfẹ́ tó wà láàárín mi àti ẹ̀ ti já. Mi ò fẹ́ Làbákẹ́. Kí ló dé?
Tí o ní ìfọkànbalẹ̀ pé kò sí.
Èmi mo ní kó mọ̀ yọra rẹ lẹ́nu, kò séwu lóko ló ń gẹ́.
Ó ti dáńgbà náà bá ti ní òsèwú.
Ọkàn ara rẹ balẹ̀ báwọn.
Kò sí wàhálà, ní ìfọkànra mi balẹ̀.
Ẹ kú ìjókòó.
Ah, olóyè.
Ṣàlàáfíà ni.
Ẹ káàbọ̀.
Tọ́lá
Ẹ káàbọ̀ mi.
Ilé ńkọ́?
Àdúpẹ́ olóyè.
Mo máa rí ọ. Ọ̀rẹ́ rẹ kọ́ ló wá wá wọn.
Bẹ́ẹ̀ni, Làbákẹ́ ni mo wá wá.
Làbákẹ́ ti jáde. Sómọ̀ pọ̀ ń bọ̀ ṣá?
Mo sọ fún pé mò ń bọ̀.
Ó sì ti wá jáde báyìí o. Ká làwọn o.
Ah, olóyè, ọ̀rẹ́ Làbákẹ́ nù.
Èmi Àdìgún ni olólùfẹ́ Làbákẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan o. Kódà ìfẹ́ rẹ̀ jẹ́ rọrùn sùn.
O ò panu mọ́. Ṣó o ṣàárẹ̀? Ò ń ṣàìsàn. Bí bẹ́ẹ̀ kọ́ olórí láyà ó wá wọ bí òun sọ játi jàtí lẹ́nu. Ta ló rọrùn sùn torí ẹ? Ẹ wo mi, ò ní fojú kan ọrùn. Tá ń fún ẹ lọ́mọ. Ìwọ ọ̀rẹ́ Làbákẹ́, onífẹ̀ẹ́ rẹ̀ ò lè sùn, ò ní sùn tá yóò fi parẹ́. Ah, tá ń bá bá ẹ lẹ̀ yìí, ó sì lórí láyà ó wọ bí. Ẹ wo mi, wọ́n jẹun rí ẹ. Bí n bá lè wọlé tí mo padà jáde tí n bá bá ọ bí gbòòrò gbé ọ mi.
Káì Tọ́lá ní nǹkan ṣe mí wo ẹ̀rí orí bá yọ tó lédi o.
Àdìgún, Àdìgún, níbo ló wá ń lọ?
Ibo mò ń lọ bíi tíbò.
Ọ̀ sì ní sùúrù.
Sórí bólóye ṣe ń bínú ni tọ́ntú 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 bí ejò tójú wọn pọ́n bí ẹ̀yẹ náà wọ́n wọnú yàrá lọ bí àbọ̀dọ́ fẹ́ lọ mú jáde ó ní mọ́sàfẹ́ mi.
Àdìgún, ò ní sùúrù ni.
Ẹ ní sùúrù.
Ò ní sùúrù ni.
So má dúró ti wàhálà tí mo ti ṣe lórí ọ̀rọ̀ Làbákẹ́ yìí, mo ti náwó náwó náwó, mo ti nára, ó ní iye tó ti bọ́ sápò tiẹ̀ náà. Wà ní kí ní sùúrù, irú sùúrù rọ̀ wo mo fẹ́ ní.
Tó ti bọ́ sápò tèmi, èló ló ti ná? Èló ló fún mi? Bẹ́ẹ̀ ni.
Èyí tí ìnáwó.
Èló ló ná?
Èyí tí ìnáwó kankan.
Ó ní sùúrù ni, ṣé mo fẹ́ sọkọ ìyàwó ni?
Àlọ́rọ̀ rẹ ti ọ̀rọ̀ rẹ ti wáyé mi báyìí. Ṣé tó sọ fún mi nísìnyí pé kí n túmọ̀ mú wà kò mí kí n túmọ̀ dàlẹ́? Èmi ẹ̀ sálárù dàlẹ́ bí ọkọ̀ tipa tó bá dàbà kí o bá ṣe é fẹ́ jọ mọ̀ bá tiẹ̀ lọ, èmi lọ́tẹ̀ mi.
Adigun. Kí á ní?
Bàbá Làbákẹ́.
Ìyá ẹ̀.
Ẹ kú kalẹ̀.
Ó jàre.
Ẹjọ́ Làbákẹ́ mu wá fi sùn. Kí a ní adúrú Làbákẹ́ nulẹ̀ kó má lè tẹ̀lé mi wọ inú ilé ìdáná láti lọ dáná. Kí Làbákẹ́ máa wò mí ìran tó débi pé èmi nìkan ni màá máa ṣe jọ̀ọ́jọ́ kókó káàkiri nínú ilé tí mo sì ní Làbákẹ́ nulẹ̀ yìí. Ṣó dání?
Jọ̀ọ́, ta ló ní kó wá ṣe oúnjẹ nulẹ̀?
Làbákẹ́.
Làbákẹ́. Kí Làbákẹ́ wá ṣe oúnjẹ nulẹ̀? Tó bá tiẹ̀ já àwọn èèyàn kan ni wọ́n pè mí tí wọ́n sọrú ọ̀rọ̀ yìí, màá ní bóyá àwọn ọ̀rá rí dájú ẹ̀. Ó wá jẹ́wọ́. Ìwọ ò rí bí ọmọ mi ṣe rí ni? Ṣé ò rí bí Làbákẹ́ ṣe rí ni? Ẹ̀ ò ń béèrè kí báwo ló ṣe rí. Lọ́mọ tó dàbí ọmọ tó dáa tó dàbí egbin yẹn. Ẹ dọ́nà, ṣé irú ọmọ bẹ́ẹ̀ láwàá la ojú wálẹ̀ kó máa fi gbogbo orú ẹwà tó rù wá látọ̀run yẹn kó máa fi gbolẹ̀ bí àrò? Wọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ohun tá a bá ní là náà ní. O ò fẹ́ náà ní ohun tọ́lọ́run gbé tó gbé sínú ẹbí wa. Lọ́mọ tó dáa tí wọ́n ń fi tọrọ káàkiri. Kí n á lajú mi lẹ̀, kí n á wà ní àrò, kí n máa tọ́jú oúnjẹ, kí n á máa fi gbogbo ẹwà yìí
Bàbá Làbákẹ́, kí lẹ̀ ń sọ yìí?
Rádaràda.
Ẹjọ́ ta lọ́mọ òun fi ẹwà mú jọ o? Ṣé mi náà lẹ́wà tó ni? Nígbà tẹ́mi lẹ́wà ní kékeré tí mo fẹ́ yín, tí mo ti ń dáná, ǹjẹ́ àwọ̀ mi ṣábí?
Ìgbà yẹn nìyẹn.
O ká má lè pa inú pọ̀ bá ọmọ wí. Tó bá lọ ilé ọkọ, ṣé mi màá tẹ̀lé lọ́bẹ̀ lọ́ba dáná? Kó má lè wọlé dáná, ẹ já bọ́mọ yìí wí.
Ṣé ẹ rí nìsín? Tán bá bí ọkọ ẹ̀ rí, kó má mọ̀ bọ́mọ tèmi ṣe máa jẹun tó bá fẹ́.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ẹja bọ́mọ yìí wí, ẹja tètè panu pọ̀ bá wí. Torí pé àti kékeré náà ti ń pẹ̀ka àròkọ. Tó bá dàgbà tán yóò gbẹ̀bọ. Ẹ má pè mí sí tó bá délẹ̀ tán.
Àbákẹ́ ti wá dìrókò débi tó máa wá gbẹ bọ. Ẹ má fẹnu pèpèkúpè sọmọlá, ṣe é gbọ́? O fẹ́ sọ ọmọ tèmi di ìrókò. Ẹ gbẹ́bọ fún un. Tó bá ti jẹ́ ìyẹn gan ló máa jẹ́ ìtura tí ọmọ mi ò ní rí wàhálà. Ẹ ó dáa kẹ́ ẹ gbẹ́bọ síwájú ẹ. Ẹ gbẹ́bọ fún un. Kò ní ṣe wà, kò ní fi ẹwà ẹ, kò ní fi ṣe wàhálà, kò ní fi ṣe rédèrèdè. Ní bá kú ló kù.
Rárá sir.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà.
Tóyè. Mi ò bá ẹjọ́ wá bí. Níjọ́ wo ni ẹ máa ṣe ìgbéyàwó ìwọ àtọmọ mi?
Olóyè.
Ẹ báwo ni ẹ ká rò?
Fúnmiláyọ̀, mo kí ẹ, má bínú. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí ẹ, má bínú jọ. Tóyè, mo tún tún ẹbí lẹ́ẹ̀kan sí i. Ìjọ wo ló máa wá san owó orí Làbákẹ́ ọmọ mi tẹ́ máa gbéra yín sílé gẹ́gẹ́ bí lọ́kọ-láya?
Olóyè, èmi ò lérò wípé.
Ò lérò wípé àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin ẹbí méjèèjì ò fẹ́ kó dojúrú. Ìwọ Tóyè, o lérò wípé o ṣetán àti dójú ti bàbá ẹ̀ tó rè wálé àṣà, torí ò lè dójú tèmi. Mo ló lérò wípé àdéhùn tó wà láàrin èmi àti bàbá ẹ̀ kó tó wọlé sùn. Ibùn ká tó pàdé àwọn ìyá yín méjèèjì, kó tó di pé àti ẹ̀fẹ́ wọn, kí wọ́n tó wáyé látọ̀run, ò lérò pé o fẹ́ dojú àdéhùn òun bolẹ̀. Àbẹ́ẹ̀kọ́, Tóyè? Fún mi ọ̀rọ̀ mádìẹ rèé tí ó mà wòdì, àmọ́ ìwọ ìyá ẹ̀ ó mà ṣáà ò ń díbọ́n ni. Ṣó wá dìgbà tí àṣà bá gbòòrò mádìẹ kí ìyá ẹ̀ tó kéyín sókè? Èmi ti gbọ́ o, àmọ́ mo fẹ́ kó mọ̀ pé tọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọbi tó máa wó sí. Èmi ń relé mi, mo lọ tán báyìí. Fún Láyọ̀, kí n tó délé, kí ọmọ ẹ kó pè mí, kó sọ fún mi pé jọba ìlú òun àti Làbákẹ́ ọmọ mi ó ṣègbéyàwó. Bíi bẹ́ẹ̀ kọ́, omi á tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Òfin lẹ̀.
Ẹgbọ́n àbẹ́ dáhùn, a máa retí oníṣẹ́ yín. Ẹ jẹ́ kó jẹ́ ní kíákíá o.
Ọlátóyè.
Mami.
Ọlátóyè, ṣó rí i pé wàhálà ń bọ̀ báyìí? Tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló mọ ibi tó máa wó sí. Hey! Ṣé òòrò pa ti rugi oyin báyìí?
Làbákẹ́, Làbákẹ́, má má fi ronú parẹ́ ẹ̀, ṣàánú mi wọ ọmọ yìí. Ṣé nítorí Tóyè yìí náà? Àdùnní, wo ojú mi, ojú mi, ó ti tó nítorí Ọlọ́run. Má má parẹ́ nítorí ọkùnrin, ṣàánú mi o. Ṣé Tóyè, wò ó, jẹ́ kí bàbá ẹ̀ dé, bàbá ẹ̀ máa bá wí, bàbá ẹ̀ máa bá sọ̀rọ̀. Ṣó lórí òun, orí òun ò fẹ́ gbọ́ràn ni, etí ẹ̀ ò fẹ́ gbọ́ràn. Bàbá ẹ̀ á jẹ́ kó yè, jẹ́ kí bàbá ẹ̀ dé. Ṣùgbọ́n mo fi dá ẹ lójú wípé ìwọ ni Tóyè máa fẹ́, ìwọ ni Tóyè máa fẹ́, kò sọ́nà tó fẹ́ gbé gbà. Ṣùgbọ́n o ní bàbá, o ní ìyá, má jẹ́ kẹ́rù bá ẹ torí Ọlọ́run, má ṣe ra ẹ léṣe. Ó yá, jẹ́ ká paná kínní, má ṣe ra ẹ léṣe. Jẹ́ kí bàbá ẹ dé, bàbá ẹ máa bá sọ̀rọ̀. Ṣùgbọ́n Tóyè máa fẹ́, fọkàn ẹ balẹ̀. Ṣó ti gbọ́ mi? Ó dá mi lójú pé ìwọ ló máa fẹ́. Ṣùgbọ́n má sùn, ó ti tó, ó ti tó, ó ti tó. Kí ló dé tó yẹn náà?
Ọlátóyè, Ọlátóyè, mo fẹ́ kó lọ yọjú sí àwọn àfẹ́sọ́nà ẹ̀ ní kíákíá, kó dẹ̀ lọ túbá. Torí àwọn Yorùbá ń sọ̀rọ̀ wípé ìròmí tó ń jó lórí omi, onílù ẹ̀ wà nísàlẹ̀ odò.
Mi ò fẹ́ kó ṣẹ̀ṣẹ̀ gbé o.
Màámi, mi ò ṣẹ̀ṣẹ̀ gbé. Ṣé rí gbogbo nǹkan tí aráyé bá ń sọ ọkàn mi o. Ìdùnnú mi nìkan ló ṣe pàtàkì jù sí mi. Gẹ́ẹ̀ṣì bẹ́yìn lẹ bí mi. Ìdùnnú mi ló yẹ kó wà lókun àyà tẹ̀yìn náà.
Ìdí tó fi ń láti gbọ́ gbogbo nǹkan tẹ́mi ń bá ẹ sọ nìyẹn.
Hello? Hello?
Ọlátóyè, Ọlátóyè dẹ́ẹ̀dẹ́ẹ́.
Màámi, ẹ pẹ̀lẹ́. Ṣé mo lè bá yín jókòó?
Tó bá wù ẹ́.
Ah, màámi, mo mọ̀ pé ẹ ti ń fi ojú méjì wò mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ ti rí mi bí ọmọ burúkú. Mi ì dẹ́ kí n ṣe ọmọ burúkú o. Kó ba lè dá náà ni mò ń ṣe.
Ọ̀gbẹ́ni sójú abẹ́ǹkò.
Ọ̀rọ̀ nípa ìgbéyàwó mi ni.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ìgbéyàwó?
Lóòótọ́, ẹ̀yin àgbà bọ̀, ẹni nǹkan tí àgbà bá jókòó tó ń wò, tí ọmọdé bá gun orí àga kò lè rí. Ẹ̀yin náà lẹ tún pòwe wípé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbà gan ò wọ́ kèrègbè. Léyìí tó túmọ̀ sí wípé kò síbi tá a ti lè bá ọgbọ́n. Lóòótọ́, àti bí ọmọ ọdún 10 ni èmi àti ọmọ Làbákẹ́ tí ń bá eré àníyàn wa bọ̀ gẹ́gẹ́ bí àṣẹ ẹ̀yin àwọn òbí wa. Àmọ́ ńgbà tí mo dàgbà, ìwà ọmọ Làbákẹ́ ò tẹ́ mi lọ́rùn. Èmi ni mo rọ̀yọ́, èmi ni mo dẹ̀ sì tún tọ̀yọ́ bọ̀. Ìgbà tí mo pàdé Ọmọtiléwá, mo rí pé ah, ìwà má tún wà o.
Kí ni pàtó nǹkan tó fẹ́ gan-an báyìí?
Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ bá àwọn òbí Ọmọtiléwá ni.
A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì padà lálẹ́ wù ń bẹ̀. Mo ní pé kí n rẹjú díẹ̀, kí n wá bá ẹ ni. Mọ̀ ńgbà tó dẹ̀ ti wá bá mi, gbogbo ẹ̀ ṣe rẹ́gí náà ni. Ìgbà wo ló fẹ́ ká lọ?
Màmí, ẹ ṣé o, ẹ ṣé màmí, ẹ ṣé màmí, ẹ pẹ́ fún mi, inú yẹn á dùn dọjọ́ alẹ́. Ẹ ṣé, ah, ẹ ṣé o.
Àwọn àlejò ńlá mo gbà yìí o. Ẹ káàbọ̀. Ẹ kú rìn. Ẹ jókòó.
Ìyá wa. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́. Ẹ dákun, kí ni mo rí ṣe fún yín o?
Orúkọ tèmi ni Ìyáàfin Pedro. Ọmọkùnrin tí ó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, òun lọ́lọ́run jogún fún mi gẹ́gẹ́ bí ọmọ. Ọlátóyè lorúkọ ẹ̀ ń jẹ́. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ kò rí kò sùn ẹ̀, òun ni arákùnrin tó jókòó lọ́ọ̀kan. Ìbíkúnlé lorúkọ tọ̀dọ̀ tòun. Báyìí kàṣà báyìí káwòdì, àwọn ọmọ yìí ni wọ́n ṣàdédé dé ni wọ́n wá bá mi. Ìyá wa, aródòdó kan nú ọgbà kan o. Òdòdó yìí ó sì wù wá kájà wálé. Bá ní gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tó yanrantí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, béèyàn ó bá já òdòdó nínú ọgbà ọlọ́gbà, ó di dandan kó tọ̀ ọlọ́gbà lọ.
Bẹ́ẹ̀ni.
Ìdí Ẹ fi rí wa lé nìyẹn.
Ẹ ṣe ìyá wa.
Ẹ ṣeun.
Àgbà ò ní tán lérílẹ̀.
Àmín.
Ẹ ṣeun. Lóòótọ́ òdú ni àwọn ọmọ ẹ̀ wọn ìsáìmù fọlọ́kọ mi. Nígbà tí Ọlátóyè ti ń wá ọmọ sílé wá wálé ni mo ṣe ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, bàbá ta àátọ́ ni kó mọ̀ bá àdẹ̀rùn onídìí mọ́ wa lọ́wọ́. Ńlọ ni mo ṣe ní pé àfi kẹ́ ẹ yọjú sí mi. Inú mi sì wá dùn báyìí, àmọ́ inú mi ò tí ì dùn o. Bẹ́ẹ̀ ni ìyá wa, ẹ jẹ́ ń pé òdòdó tá à ń sọ̀rọ̀ rẹ̀ jáde fún yín, bóyá ẹ̀yin náà ò nífẹ̀ẹ́ sí i. Ọmọ tilé wà Àtọ̀kẹ́, ọmọ tilé wà o.
Màámi.
Ó lálejò.
Ṣọlọ́dọ̀ ọ̀hún rèé.
Òdòdó rèé.
Òdòdó yìí máa rẹwà o. Ah! Ó mójú lọ sọ́jà. Ìyá wa, báwo lẹ ṣe rò pé yóò rè ká mú òdòdó yìí ká já ká lọ fi kún sínú ọgbà tiwa lọ́hùn? Ṣùgbọ́n òdòdó yìí, téèyàn bá já tó wá mú un lọ àárín àwọn òdòdó tiwa tó rí mèremère, gbogbo tiwa rẹ̀ dànù ni. Jẹ́ kí n sọ fún ẹ, ogun ló lò fọ́mọ mi, mo ti rí ẹ tán. Ó àtiwá àtìyẹ́ ẹ ti rí ẹni tẹ́ ẹ máa rẹpẹ̀tì sí lọ́rùn tó máa máa gbọ́ bùkátà yín, àbí ẹ ti rí ẹni tẹ́ ẹ máa máa rè jẹ. Jẹ́ kí n sọ fún ẹ o, kò sáàyè fóbìnrin bíi tiẹ̀ nínú ilé mi. Ẹ̀yin olóògùn olóòórùn àtòkò wa balẹ̀ jẹ́ gbogbo wọ̀bìà olè. Àbódòdó ṣá. Ẹ dìde ajá lọ.
Níbo lẹ wá ń lọ ìyá wa? Ẹ lè lọ bá òun. Ẹ sì sọra yín di rẹ́jò asọ̀rọ̀mọ́gbèsì. Ẹ gbé sí ọ̀rọ̀ yín kẹ́ tó lọ. Iye olówó ogbó tí ń sílẹ̀kùn fólè. Ẹ ǹlẹ́ o, olówó ẹyọ. Ẹ sì wọnú ilé mi wá bá wọn. Ẹ sì ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà. Kí ló dé? Ó sì yé mi. Ṣé torí owó olóyè kò sọ́kọ́ tẹ ẹranjú mọ́ lẹ ṣe fẹ́ kọ́mọ yín ṣèfẹ́ inú ẹ̀, àbí? Ó yà yín lẹ́nu pé mo mà ṣírí yín, àbí? Lóòótọ́ èmi ò kàwé ni, àmọ́ mo ka ọgbọ́n orí mi dáadáa. Látìgbà tí mo ti rí àjọṣepọ̀ tó wà láàrin ọmọ yín àti ọmọ mi ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí irú ìdílé tó ti jáde. Ibẹ̀ ni mo ti mọ gbogbo àṣírí yín pátápátá. Ìwọ wá yanu lágbárí ẹ̀, òun sọ̀rọ̀ sẹ́mi àtọmọ mi. Lóòótọ́ o, mo lè má lówó, àmọ́ ọmọ mi kàwé. Ó lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó lọ ọmọdá, ó lọ iléèwé gíga, kódà kàṣẹ sí iléèwé fásitì ni mò ń bẹ lọ́hùn fún, kọ́lọ́n bá ń ṣe rọrùn fún, tí mo sì mọ̀ pé yóò ṣe é. Torí ìdí èyí, ẹ lọ́rọ̀ wa lẹ́nu rárá, torí àwa ò jẹ́nu owó yín. Ọlátóyè, ó ṣe mí o, kódà àwọn ò sì bínú sí ọ, àmọ́ Ọlọ́run bó pèsè ìyàwó alálùbáríkà tiẹ̀, Ọlọ́run ó pèsè fún ọ. Mọ́kàn kúrò lọ́dọ̀ ọmọ ti tèmi o. Ṣé wàá rọ́jú tí mo dì í, tí n bá là, tí mo bá sì bá yín lórí ìjókòó, wọ́n wọlú yìí mọ́lẹ̀ ni.
Ẹ jẹ́ ká lọ jọ.
Ẹ sì jókòó, ẹ bọ́ta mi lẹ́ni. Táwa jẹ́nu owó yín ni. Bọ́ta! Ẹ tẹ̀léra yín lọ. Orí wọn. Àtọ̀kẹ́, ó tó ọkọ mi. Ó ti tó, ó ti tó, ó ti tó, ah ah.
Fún mi, ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ nísìnyí, Fúnláyọ̀, tí n bá sọ ẹnu ó yẹ ọ́. Lọ́jọ́ òun àná lákọ̀ọ́kọ́ gbàrà tí èmi àti olóògbé ìyẹn wọn ọkọ rẹ̀ tí a kọ́kọ́ fojú gan ní rẹ̀ báyìí nínú ọgbà yunifásitì, bó ṣe ń lọ báyìí, ọ̀rọ̀ ńlá mo rántí yìí o. Ẹ lọ̀rẹ́ mi bá fọyí ọwọ́ tọ́ mi, wọ́n ní ọ̀rẹ́ wo mi dọ̀tí ń lọ lọ́ọ̀kan o, ṣó mọ̀ pé eléyìí yóò tó gbangba sùn nínú ọyẹ́. Bó ṣe wí nù, èmi náà wá dà lóhùn, mo ní ó dáa náà, jẹ́ ká gbé tọ́yẹ́ tì. Bẹ́ẹ̀ mi gan ṣe ń wò yìí, bí yàn bá mú gan eléyìí yóò gbìyànjú, yóò wo oúnjẹ fáwọn ọmọ ẹ̀. Akọni akọni lóbìnrin tí ń lọ yìí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun.
Ojoojúmọ́ náà ló sì ń gbérù wà bẹ́ẹ̀ yọ.
Àdúpẹ́. Ẹ gẹ́gẹ́ bá a ṣe ń bá lọ. Mi ò fún ọ Látóyè rárá rárá o.
Irọ́.
Ah, mo gbéná wojú ẹkùn wọn. Ẹ bá rọmọ o, ó rí rádaràda, ó rí ṣíọṣíọ, ó rí núọ́núọ́ bí ìgbálẹ̀. Ká ṣáà sọ pé òṣì gangan ni nìyá tó bí lọ́mọ ni.
Mà ṣe o. Ìyẹn ìyá ẹ̀.
Ìyá.
Torí pé Ọlọ́run ló ní ká kún fàdúrà.
Àdúrà.
Ṣé irú àwọn olóṣì ẹlẹ́sìn aláre báwọn ni wọ́n wà kó wọnú ẹbí àwa méjèèjì?
Wọ́n bóṣì múlẹ̀ bí ẹgbẹ́ iṣu ni. Ẹ bá wá rí ìyá ẹ̀yẹn gangan, kò tiẹ̀ ṣe é rí lójú rárá àti rárá. Ìṣe lórí rádaràda bí aṣọ ọ̀nulẹ̀.
Káì, ṣíọ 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 rédèrèdè.
Bí aṣọ ọ̀nulẹ̀. Bàbá, Ọlọ́run ló yọ wá.
Lóhun gan ni ọpẹ́.
Wọ́n fọmọ mi lẹ́fọ̀ọ́ jẹ.
Ẹ ó padà mọ́.
Ìgbà mélòó? Ṣùgbọ́n ti ká lójú ẹ o. Ńgbà kí lẹ ti rí mi sí?
Gbogbo ètò tí ẹ ṣe yìí, àwọn gan mọ̀ pé oògùn wọn ti bàjẹ́.
Ó ti bàjẹ́, ó ti ewé wọn ti sunkún.
Ẹ Ọlọ́run, àmọ́ Fúnmiláyọ̀ ò ṣẹ̀ mí.
Kí ni mo ṣe?
Ó mọ̀ pé àìṣe òòṣà lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀. Bó o fẹ́ gbégbèsè àti lọ rèé bá wọn nínú ilé wọn bẹ́ẹ̀, ó yẹ ó pè mí dání. Bó o bá pè mí dání, táwa méjèèjì jọ kẹsẹ̀ lẹ́sẹ̀ tá a débẹ̀, n ó kọ́kọ́ ba gbolé wọn jẹ́ ná. Sọtún gbọ́, n ó wàá tún fi òfin de gbogbo ẹbí wọn pátá. Ẹ̀yin wo, ẹ̀yin náà dà.
Ẹ máa gbólóye.
Ó yẹ òwí fún mi.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ tí wọ́n yẹn kò tó ń tà ń yàdá sí. Kí lẹ ṣe rémi fúnra mi? Èmi nìkan bí ọkùnrin mẹ́rin.
Mo mọ̀ òbí.
Nígbà tí mo da ọ̀rọ̀ sílẹ̀ ńbẹ̀, bí ìyá ẹ̀ ṣe ń gbọ́n rè.
Káì, irọ́.
Kí ni? Kẹ́kẹ́ parẹ́rẹ́ mọ́ wọn lẹ́nu dànùdànù ni.
Bí olótùtù.
Ọmọ gan tá a wí ńkọ́, iye ló kàn gbọ́ bọ̀ bí ọ̀bọ. Ó bá lójijì.
Ó ranjú.
Kí ló ewé wọn ti sunko.
Òbí torí mọ̀jẹ̀ ń tàn jẹ.
Èmi nìkan bí ìjọmọ́.
Obìnrin bí ọkùnrin, ìwọ ló yẹ kí wọ́n mọ̀ pé bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Ń bọ̀ tẹ̀ ti kó gírẹ̀, ó ti kó jayà bá wọn.
Ewé wọn ti sunko.
Bó wàá ní ti àwọn ọjà wa, kí ló bá bọ̀ lọ́dọ̀ àwọn Kingsway?
Mánéjà ti lọ. Ó ti rí òyìnbó. Òyìnbó ti ṣètò bí a ṣe máa ṣèpàdé pẹ̀lú wọn.
Ìyẹn gan.
Ẹ ǹlẹ́ olóyè, àdúpẹ́. Olóyè, Ọlátóyè ló délé ló sọ fún mi wípé Làbákẹ́ gbá òun létí.
Bí n bá fi ara balẹ̀ tí n bá gbọ́ ohun tó ń wí dáadáa. Ṣé pé ohun tó ń sọ ni pé Tóyè ọmọ tiẹ̀ pè ẹ́, ó ní Làbákẹ́ ọmọ mi, ó gbá òun létí. Tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, irú ìwà burúkú wo ni Tóyè ṣe sí Làbákẹ́ tó fi di agbára ẹni létí? Sórí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹ̀ tọ́mọ̀ gbọ́. Bí ò bá jẹ́ wípé Tóyè ṣe Làbákẹ́, Làbákẹ́ ò ní bá wí, ó bá wí ni.
Ó ṣẹ̀.
Àbí?
Ó wá bá wí. Ẹ jọ̀ọ́ olóyè, irú ẹ̀ṣẹ̀ wo ni ọkọ àfẹ́sọ́nà lè ṣe ìyàwó ẹ̀ tó jẹ́ pé ìgbà tí wá ní ìdájọ́ tó yẹ kó ṣe fún un?
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ bí bó ni. Jẹ́ kí èmi wí fún ọ Fúnláyọ̀. Àwa méjèèjì la jọ níṣẹ́ ṣe, àmọ́ ìwọ ló níṣẹ́ ṣe jù. Àgbo sórí ìwọ ni kò tètè mọ́ bá Tóyè sọ̀rọ̀. Àwọn tí ò bá dá níwà àìhùsáyà ẹni. Òótọ́ ni àìhùsáyà ẹni. Ẹ̀sùn mọ̀ pé onínú fùfù ni Làbákẹ́.
Onínú fùfù ni Làbákẹ́.
Ẹ bá wí, èmi náà èmi ò bá Làbákẹ́ sọ̀rọ̀ pé bọ́rọ̀ bá tiẹ̀ di kinní, ó lè ṣe nǹkan míì. Kì í ṣe ká máa gbára ẹni létí, ó sì lè kọ́ńkò. Ó lè kọ́ńkò pé mọ́ ṣe báyìí sí mi mọ́. Àmọ́ bí wọ́n máa gbọ́ ọkọ ẹni létí òun, ìyẹn wọn ò dáa.
Ọ̀rọ̀ yín yé mi. A tún máa sọ̀rọ̀ nígbà mi.
Ọlọ́run tóbi lọ́ba. Àmọ́ kí la fẹ́ ṣe?
Ọlọ́run dọ́là rẹ̀ olùfẹ́ péjọ. Ilé ẹjọ́ wo ló tún ti fẹ́ tójọ́ mọ́? Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o.
Àmín, àmín, àmín ìyá wa, ẹ ṣeun, ẹ ṣeun, dúpẹ́ o. Ẹ̀yin ẹ ṣáà má bínú, ẹ má bínú sí mi, ẹ má kò síbi tẹ́ ẹ fẹ́ tì.
Accident lè jùmọ̀ báyìí.
Ọ̀rẹ́ ni wá.
Ọ̀rẹ́ tún ni wá.
Ọ̀rẹ́ ni wá tá a ti dáná. Ìgbà ìmọ̀ ní gbogbo. Ọlọ́run wà ní fáwọn ọmọ náà pa wá lẹ́kún.
Àmín o.
Àní kábàámọ̀ lórí ọ̀rọ̀ wọn. Ẹ ṣáà má gbó ìyá mi, ẹ má bínú sí mi.
Àdúpẹ́.
Ọlátóyè, ìwọ ni ọ̀dádá tó dá eku ẹ̀dá. Ìbá mọ̀. Kí ló fa ẹ̀rín o?
Mo bẹ̀rẹ̀ látòkè délẹ̀. Mo rí arákùnrin tí Elédùmarè dá gẹ́gẹ́ bí áńgẹ́lì.
Ọmọ sílé wa tèmi nìkan.
Ọkọ. Màámi.
Àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó ní a kì í gbókèrè mọ́ dídùn ọbẹ̀.
Bẹ́ẹ̀.
Ah, ọmọ tìlé wa. Lóòótọ́ ọ̀kín ni ẹ́ láwùjọ ẹyẹ, kán ni ẹ́ láwùjọ òkúta, iyọ̀ ni ẹ́ láwùjọ yẹ̀pẹ̀. Ọmọ tìlé wa. Ah, àṣẹlẹ́dàá mi ló yọ mí tí mi ò fi dúkìá ba ìdùnnú jẹ́. Ó dá mi lójú kọjá àdá wípé tí bàbá Ọlátóyè tó jọkọ tèmi tó bá wà láyé, á ti gbàgbé àdéhùn tipẹ́tipẹ́. Súnmọ́ mi, súnmọ́ mi ọkọ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Ò ṣe ó káre, ò ṣe mo dúpẹ́. Ẹ máa gbádùn ara yín, èmi náà fẹ́ nájú dé ọ̀dọ̀.
Ẹ má pẹ́, má pẹ́, ẹ má pẹ́. Ọmọ tìlé wa, ó ṣe mo dúpẹ́, ó ṣe tó wò mí ṣùṣù tó nírọ́, ò ní báwọn ẹlòmíì lọ. Èmi ló máa bá lọ, ó ṣe gan. Ó ṣe.
Fúnmiláyọ̀, ó tiẹ̀ dá ipò tí mo bá ọ yìí, ó dáa bẹ́ẹ̀. Kú jayé. Àwọn àgbà lọ wọ́n bọ̀, ó ní kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Ó dáa bẹ́ẹ̀. Fúnmiláyọ̀, ìyẹn ni pé ìwọ ó lè dà mí. Káàsà èèyàn mọ̀ ṣòro. Ẹ̀ẹ́n fún mi ṣòwárí ohun tí kò yé ẹ Fúnláyọ̀, èmi á fi yé ẹ lẹ́nu pé èmi àti ọlọ́pàá dé ọkọ tiẹ̀ tó jọ̀rẹ́ mi á jìṣẹ́ jìyà, á jẹ́ ìṣẹ́ jìyà débi pé a parapọ̀ níkẹyìn, a fi mọ̀ ṣọ̀kan bí wàhálà wa ò ṣe ní já sásán, bí ọlá ọ̀rọ̀ tá a kójọ yóò ṣe ní parun. Ìdí rèé tèmi fífi Làbákẹ́ lẹ̀, tóun fi sọ wípé Tóyè àti Làbákẹ́ kí wọ́n parapọ̀, kí wọ́n fẹ́ra, kí wọ́n dìkan, kọ́lá lè máa yínú ọlá, kówó máa yínú ọlá, kí ọrọ̀ àti gbogbo ohun tá a ṣe wàhálà fún kó lè máa tẹ̀síwájú ní mèremère. Báwa bá wá ń gbèrò tá à ń rorú àwọn nǹkan wọ̀nyí kídìí ilé àwa méjèèjì kó bá má parun, kó má jìṣẹ́ jìyà, kí wọ tó wá jẹ́ ará àta lásán lásán tọlọ́pàdé lọ rèé mú wá tó lóun ò fẹ́ tó fi ṣaya, ṣé wàá yẹ kó jẹ́wọ́ ló wà máa gbèrò bí ọlá náà ó ṣe parun. Fúnláyọ̀, bó bá ń bí ní ilẹ̀ abóṣìkà, torí pọ́kọ rẹ bá wà lọ́rùn tó ń wo ohun tó ń ṣẹlẹ̀ yìí, inú rẹ̀ ò lè dùn sí ọ láyé. Àmọ́ gbọ́ o, Mi kú òǹdí ìdò eré ọmọdé. Mo fún ìwọ àtọmọ ẹ ní èní yìí kílẹ̀ òní ó tó ṣú, kẹ́ ẹ yé àgbìmọ̀pọ̀, kẹ́ ẹ gbèrò, kẹ́ ẹ yíwà yín padà, kẹ́ ẹ mọ gbogbo ohun tí olóògbé àtẹ̀mí tá a gbé kalẹ̀ yìí bí ó ṣe ní yẹ̀ tí ò ní sí yàtọ̀ nù tá a wí. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ tàpá sí gbogbo ohun tá a gbé kalẹ̀, tẹ́ ẹ fẹ́ kí gbogbo nǹkan náà dàrú. Fúnláyọ̀ mi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ó ti kàbámọ̀ bẹnu. Àtọlá, àtowó, àtohun àlùmọ́nì tó gbẹ́kẹ̀lé pátá, gbogbo rẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀, wọ́n sì wẹ̀ ẹ́ sí kolobo, wọ́n sọ ọ́ doníhòhò, wọ́n wàá fẹ̀yìntì báyìí. Wò mí, wọ́n wàá máa wo bí ọmọ rẹ̀ Tóyè bí ó ṣe wá ṣe ọkọ lórí ayakaya tí ó bá lóun ṣetán láti fẹ́, bí ó ṣe wá jọmọ ọkùnrin, wọ́n wàá máa wò láì lówó lọ́wọ́. Ẹnu ẹ̀ lájọ wà yìí.
Àlàáfíà, ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ó ṣàgbà gbogbo nǹkan, àgàgà owó.
Ó dáa, mo ti gbọ́. Kọkùnrin ó tàtọ̀rìn, kóbìnrin ó tàtọ̀rìn, ká wá wo ẹni tí yóò lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Fúnláyọ̀ wọn lọ. Mo relé.
Á dẹ̀ máa halẹ̀, á máa halẹ̀. Ṣé ojú Ọlọ́run ni?
Mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi di àbọ̀wọlé. Èmi ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyá Làbákẹ́, jọ̀ọ́, kí ni ìtumọ̀ ìdùnnú, ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà tí Fúnmiláyọ̀ ń tẹnumọ́ lójoojúmọ́ yìí?
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n bíi ti báwo?
Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe.
Ẹ mo mọ, èmi mọ̀ pé òwe lẹṣin ọ̀rọ̀, lẹṣin òwe. Tí mo bá fẹ́ lo làákàyè pẹ̀lú ọ̀rọ̀ ẹ yìí, a jẹ́ wípé ohun tó ń jẹ́ kó yé mi ni wípé kò sí ìdùnnú, ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà nínú ìfẹ́ Làbákẹ́ àti Tóyè.
Ẹ wò ó, bàbá Làbákẹ́, tó bá jẹ́ èmi náà máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Èsì ọ̀rọ̀ tèmi kọ́ ló fún mi yìí. Jọ̀ọ́, ṣe lálàyé fún mi kó yé mi dáadáa. Kí ni ìtumọ̀ èyí tó sọ yìí?
Ìtumọ̀?
Bẹ́ẹ̀ni.
Àjàlá ta nínà. Ṣe bẹ́ẹ̀ náà ni eku ẹ̀dá tẹ dá gbogbo eléyìí sílẹ̀. Ẹ̀yin lẹ kọ́ Làbákẹ́ lọ́rọ̀ ìgbéraga àti àfojúdi. Láti kékeré lẹ ti ń kọrin dúkìá sí létí. Kódà ẹ jẹ́ kó yé wípé Tóyè gan dúkìá ni, nítorí pé ẹ̀yin lẹ ní ìdá 80 nínú gbogbo ohun tẹ̀yin àtọ̀rẹ́ yín jọ ní. Àbí ọmọ tó yẹ ká jọ fọwọ́pọ̀ ká bá wí. Ó dá mi lójú pé tí Làbákẹ́ bá gbómi kaná, omi náà á jóná. Bẹ́ẹ̀ ni, omi náà á jóná. Ṣé àwọn òbí ẹ̀ gan ṣàjọ lójú ni? Àjọ lójú. Ní ìbá ìyá Tóyè wí o, kò sóbì tó máa faramọ́ wípé kí ọmọ wọn ọkùnrin kó dìyàwó níbi tó yẹ kó ti ṣọkọ.
Ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hùn.
Ìbá ṣe pé olóyè ló bí mi, máa gbẹ̀sìn bó ṣe wù mí o. Ìbá ṣe pé olóyè ló bí mi, máa gbẹ̀sìn bó ṣe wù mí o. Àwọn àgbà tí ó gbọ́n wọn ń bẹ láti mọ̀lé ní mọ̀pọ̀. Àwọn àgbà tí ó gbọ́n wọn ń bẹ láti mọ̀lé o. Ìbá ṣe pé olóyè ló bí mi, máa gbẹ̀sìn bó ṣe wù mí o. Ìbá ṣe pé olóyè ló bí mi,
máa gbẹ̀sìn bó ṣe wù mí o. Ìbá ṣe ṣe dáadáa ni. Ẹ kú iṣẹ́, ṣé ò rẹra? Ǹlẹ́ ọkọ mi, ò kú iṣẹ́. Ẹ bá máa ṣiṣẹ́ lọ.
Ìbá ṣe pé olóyè ló bí mi, máa gbẹ̀sìn bó ṣe wù mí o.
Ṣàṣà ló mọ òwò yìí tí ó lè mú bẹ́ẹ̀ tó báyìí. Ọlátóyè, ó kárí, kò tètè yé mi ni.
Màámi, ṣé ń gbádùn ọbẹ̀ tí mo sè?
Ah! Wo jókòó. Ó rí ibi tí mo jẹ́ dé. Àmàlà náà kúnná bí etí. Ó yá sanwó kó o jẹ́ ká jọ jẹun.
Ẹ wo. Ẹ ṣeun ìyá wa, kó má dàbí àrífín. Ọlátóyè mo dúró dè tó bá fi lè dájọ́ tọwọ́ bọwọ́.
Sọ fún mi ná, ṣé o lọ sílé ìwé ọlọ́bẹ̀ ló lọ́kọ ni?
Rárá o, ìyá Tíléwá ló kọ́ mi.
Ìyá Tíléwá gbìyànjú. Torí eléyìí.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ó pẹ̀lú abẹ́.
Àbámẹ́ni tó burú, iná bàbá mi lára. Àbámẹ́ni tó sunwọ̀n, iná bàbá mi lára.
Ọmọ Làbákẹ́.
Má ṣe gbára lé wọn o, ọ̀rẹ́. Má ṣe gbára lé wọn o, ọ̀rẹ́. Àwọn ọ̀dàlẹ̀ ènìyàn jọ.
Ọmọ Làbákẹ́, èwo ni gbogbo eléyìí? Kí láriwo? Kí ló ṣe ẹ́ tí ò ṣe èèyàn kan rí tó torí ẹ̀ bẹ̀rẹ̀ sí mu ìmukúmu, tó bẹ̀rẹ̀ sí mùmukúmu tó dùn mí nínú ìwọ ọmọdé yìí? Ó dẹjọ́ torí Ọlọ́run, ṣe sùúrù, jáwọ́ nú gbogbo àwọn ìrònú yìí àti ìwà tó ń hù lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ dúnà sórí tí ò yí ẹ tó yẹ kó o farabalẹ̀ kémi ṣàlàyé fún ẹ. Wo gbogbo dúkìá mi pátá lèmi ti gbà lọ́wọ́ wọn. Mo ti wẹ̀ wọ́n sí kolobo, wọn ò ní nǹkan kan mọ́. Ṣó o fẹ́ gbọ́? Láìpẹ́ tó yẹ ń padà bọ̀ wá bá ẹ, ó dá mi lójú ni. Tó bá wá ti fi gbogbo àwọn nǹkan burúkú ṣera ẹ léṣe, ibo ló fẹ́ kí n ru gbogbo rádaràda ìgbà? Kí ló ń sunkún fún ọmọdé? Ó ti tó, jọ ṣàánú mi, mo ṣera ẹ léṣe.
Ẹ bóde inú yàrá mi. Ẹ bóde.
Látòyè, ìyá aláṣọ náà ti kọ́ ọgbà aṣọ wa o. Kódà ó ń ṣe mí gan kámikàmikàmi torí gbogbo ẹ̀ ló rẹwà.
Ẹ ó yẹ kó lè rí bíi méjì tó dá ń bẹ̀.
Ẹ̀yin ò wá kù sọ́wọ́ wa àtìyàwó rẹ̀.
Aláwọ̀ ẹrú ló wù mí ṣá. Tó bá wùn yẹn mú.
Ìyàwó rẹ̀ o, ìyàwó dùn lọ́sìngìn.
Mo lérò pé gbogbo ètò ń lọ lọ́wọ́ torí èmi àti àwọn ọ̀rẹ́ mi ti ṣetán tiwa o.
Àwọn ọ̀rẹ́ tó jẹ wàá sọ gẹ́gẹ́ ló mú rántí. A kò kúrí wọn rí. Inú àwòrán láti rí wọn. Bóyá èmi náà jẹ́ ẹ̀rí kan rántí.
Méjì péré náà ni wọ́n. Kò dẹ̀ sí èlé tó ń gbélé inú wa. Ẹ̀ẹ̀mejì péré náà ló sì máa ń wálé.
Ẹ ó dáa.
Ọjọ́ àjíǹde àti ọjọ́ kérésì.
Ó dáa.
Ní mo sọ fún ọ tẹ́lẹ̀.
Ẹ ó dáa. Léyìí tó já sí wípé ó di ẹ̀mẹ́ta tó máa wá lọ́dún yìí.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ àti pé èmi ó jẹ́ ìfarabalẹ̀ wẹ̀ tó rẹwà nù wọn. Yóò jẹ́ lóko lóko akun.
Ẹkùn ẹkùn.
Ẹ wo ẹ wo, àbí kọ́ ló máa mọ́jọ́ rò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyá wa, ẹ kú mọ̀ pé tèmi ò le, àmọ́ wàhálà àwọn ẹbí bàbá rẹ̀ ti pọ̀ jù. Kẹ́ mọ̀ wo o, nígbà tí mò ń tọ́jú ọmọ, kò sẹ́ni kankan tí mo rí nínú wọn o.
Ẹ ìyá wa, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ọbẹ̀ ti jiná tán báyìí, àdámú fẹ́ bùlà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kò sírú gbogbo wàhálà tí wọ́n bá gbé wá.
A máa máa wò wọ́n náà ni. Ṣebí kí àwọn ọmọ fi ṣègbéyàwó ni. Wọ́n bá dẹ̀ ti ṣègbéyàwó tán, wọ́n fẹ́ gbé mi pa, wọ́n gbòkè òkun lọ́n tí wọ́n nìyẹn. Ẹ òkè òkun náà lọ gbé.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ ọ̀dọ̀ baálé tí mo ní á lọ àti nǹkan tá a fẹ́ kó fún wọn?
Gbogbo ẹ̀ wà nú ọkọ̀ ń ta. Èmi gan-an mo mú kíkì ni mo wà bí ìbọn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ já lọ bẹ̀ ní ìsìn.
Tó bá ti yá, ó tún bọ̀. Ọkọ àti ìyàwó, bá a ṣe bá yín máa gba ìkẹ́. Níbo ló wá dà?
Ẹ a fẹ́ lọ gbafẹ́ díẹ̀ ni.
Ẹ má wàá pẹ́ o, mo ti gbọ́n oúnjẹ kaná, ìgbà tẹ́ bá máa dé, oúnjẹ lẹ máa wá jẹ.
Ẹ pẹ̀lẹ́ o.
Làbákẹ́.
Ṣé dáadáa ni?
Tí mo fẹ́ fún yín.
Ǹbá mọ̀ kí má ti mú ìlú ẹ láti lọ ṣe ìwádìí ẹ̀kọ́ mi. Ǹbá mọ̀ kí má ti mú ẹ lọ sílé mi. Ǹbá mọ̀ kí má ti ṣílẹ̀kùn fún ẹ. Ǹbá mọ̀, ǹbá mọ̀ kí má ti fún ẹ láyè nígbésí ayé mi. Ǹbá mọ̀.
Tiléwá.
Tiléwá náà ní kòkó. Apá nìbọn ti bá a. Ìdí ìlú jẹ́ kó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Mi mọ̀ọ́mọ̀ sọ fún ọ ni torí kí mo fẹ́ kó o sì máa ní ayọ̀ ọkàn. Ṣé o wá rí bó ṣe wáyé? Mi mọ̀ọ́mọ̀ jẹ́ kó mọ̀ pé ó wà láyé ni.